Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọwọ́ àmì òróró. Àkọ́sórí wa láàrú nínú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 40. Nígbà tí òòrùn sì ń wọ̀, gbogbo àwọn ẹni tí ó ní olókùnrùn tí ó lí àrùnkárùn, wọ́n mú wọn tọ̀ ọ́ wá, ó sì fi ọwọ́ lé olúkúlùkù wọn, ó sì mú wọn lára dá. Lúùkù orí 4 ẹsẹ̀ 40. Ẹ̀kọ́ kíkà wa láàrú nínú ìwé Ẹ́sọ́dù orí 17, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 13. Nígbà náà ni Amaleki wá, ó sì bá Ísírẹ́lì jà ní Refidimu. Mósè sì wí fún Joṣua pé, yan ènìyàn fún wa kí o sì jáde lọ bá Amaleki jà. Ní ọ̀la li èmi ó dúró lórí òkè tí èmi ti ọ̀pá Ọlọ́run lé ọwọ́ mi. Joṣua sì ṣe bí Mósè ti wí fún un, ó sì bá Amaleki jà, àti Mósè, Áárónì òun Húrì lọ sórí òkè náà. Ó sì ṣe nígbà tí Mósè bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí, nígbà tí ó bá sì rẹ ọwọ́ rẹ̀ sílẹ̀, Amaleki á borí. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè, wọ́n sì mú òkúta kan, wọ́n sì fi sí abẹ́ rẹ̀, ó sì jókòó lé e. Áárónì àti Húrì sì mú lé ọwọ́ ró, ọ̀kan lé apá kìíní, èkejì ní apá kejì, ọwọ́ rẹ̀ sì dúró gan títí ó fi di ìwọ̀ oòrùn. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Joṣua sì fi ojú idà ṣẹ́gun Amaleki àti àwọn ènìyàn rẹ̀ túútúú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nígbà tí o bá rí ìránṣẹ́ Ọlọ́run tó ń gbé ọwọ́ lé àwọn ènìyàn tí wọ́n sì ń rí ìwòsàn, èyí rí bẹ́ẹ̀ nítorí àwọn ọwọ́ náà ti bá iná Ọlọ́run pàdé. Ọwọ́ lásán máa ń di ọwọ́ àmì òróró ní kété tí ó bá bá iná Ọlọ́run pàdé. Nínú ìwé Ẹ́sọ́dù orí 3, nígbà tí Mósè ju ọ̀pá rẹ̀ sílẹ̀ mímọ́, ó di ejò. Olúwa sì ní kí ó mú ejò náà níbi ìrù. Bí Mósè ṣe bẹ̀rẹ̀ láti mú ejò náà, ọwọ́ tirẹ̀ náà gba ilẹ̀ tí iná ti kàn. Láti ọjọ́ náà lọ, ọwọ́ rẹ̀ ti yàtọ̀. Nínú ìwé Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 8 sí 13, a rí àwọn ọwọ́ náà tí ń ṣe ìdájọ́ àṣeyọrí ogun láàrin Ísírẹ́lì àti Amaleki. Ní gbogbo ìgbà tí ó bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí, ṣùgbọ́n nígbà tí ọwọ́ kún un tí ó sì bẹ̀rẹ̀ sí ní lọ ilẹ̀, àwọn Amaleki bẹ̀rẹ̀ sí ní borí. Áárónì àti Húrì wà pẹ̀lú rẹ̀, wọ́n ní ọwọ́ mẹ́rin lápapọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ọwọ́ Mósè èyí tí ó ti kan ilẹ̀ mímọ́ yàtọ̀ sí ọwọ́ lásán. Nítorí náà, kàkà kí wọ́n gbé ọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin tiwọn sókè, wọ́n ran Mósè lọ́wọ́ láti mú ọwọ́ rẹ̀ dúró. Nínú ìwé Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 16, Ọlọ́run sọ fún Mósè, ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí ó sì na ọwọ́ rẹ sí ojú òkun, kí o sì yà á méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la àárín òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Ọlọ́run ti sàmì òróró sí ọwọ́ Mósè, nítorí náà ó pàṣẹ fún un kí ó na ọwọ́ sí ojú òkun pupa láti yà á. Torí náà, nínú ìwé Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 21, nígbà tí Mósè na ọwọ́ rẹ̀ sí ojú òkun, kò sí àní-àní bí kò ṣe pé kí ó pínyà. Nínú ìwé Deuteronomy orí 34 ẹsẹ̀ 9, àwọn ọwọ́ yìí náà fi ọgbọ́n sínú Joṣua. Joṣua ọmọ Núnù sì kún fún ẹ̀mí ọgbọ́n nítorí pé Mósè ti fi ọwọ́ rẹ̀ lé e lórí. Àwọn ọmọ Ísírẹ́lì sì gba tirẹ̀ gbọ́, wọ́n sì ṣe bí Ọlọ́run ti pàṣẹ fún Mósè. Agbára Ọlọ́run máa ń sọ ohun lásán di bàbàrà.
Tí o bá ka ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 1 sí 7, níbi tí Jésù ti rí ọkùnrin tí a bí ní afọ́jú, ó tutọ́ sílẹ̀, ó sì fi ṣe amọ̀, ó sì fi pa ojú ọkùnrin afọ́jú náà. Amọ̀ lásán lè di amọ̀ tó ní àmì òróró. Ọwọ́ ẹni tí amọ̀ náà bá wà ló ṣe kókó. Ọwọ́ rẹ lè di ọwọ́ àmì òróró lónìí, ṣùgbọ́n ní àkọ́kọ́ wọ́n gbọ́dọ̀ jẹ́ ọwọ́ mímọ́. Ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 3 sí 4 sọ pé kìkì àwọn tí ó ní ọwọ́ mímọ́ ni ó lè gun orí òkè Olúwa lọ níbi tí wọ́n ti lè bá iná Ọlọ́run pàdé. Kókó inú ẹ̀kọ́ wa: ọwọ́ lásán lè di ọwọ́ àmì òróró tí yóò bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìyanu ńláǹlà, ṣùgbọ́n ọwọ́ náà kàn gbọ́dọ̀ jẹ́ mímọ́ ni. Ǹjẹ́ o ní ọwọ́ mímọ́? Ọwọ́ mímọ́ nìkan ni iná Ọlọ́run lè sinmi lé. Orin orúkọ ìyanu náà. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 23 àti orí 24. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.